This way.
Get fuck down! Move it! Move it! Move it!
This way.
Move it! Move it! Move! Get it!
Inside.
Move it! Ah, please, mo sọ that nọ́mbà daddy ò lọ báyìí. Ẹ hello. Ah, ah, ta ni mo fẹ́ pè báyìí? Ta ni mo tún fẹ́ pè o? Abẹ́rẹ́ wàhálà wò lélẹ̀? Ta ni mo fẹ́ pè? Okay. Hello, Fọlá. Ẹ Fọlá, wàhálà ti wà o. Wàhálà ńlá ti wà, wàhálà ti wà. Ẹ ok, níbo ló ti wà báyìí? Ibo ló wà? A níbo ló wà? Ah. Ok, ibẹ̀ yẹn ló wà bí? Ẹ̀dùn bẹ́ẹ̀ sísè, mò ń bọ̀. Mo ń bọ̀ right away. Ẹ̀dùn dè mí sẹ́. Ok. Ah, oh my God. Ìwọ ló fẹ́ gbọ́ rẹ̀ mi lọ́wọ́ wọn tó gbé náà. Ah, oh, ah, Jesus Christ.
Alpha, Alpha.
Ìgbà tá à ń bọ̀ báyìí náà gbàṣà.
Side ibo lọ́gbà, side ibo lọ́gbà gangan?
GRA kan tó wà lọ́nà Àdìgbẹ́ rẹ̀ pẹ̀lú lọ.
Ọ̀nà GRA. Ọ̀tún àbòsí. Sọ̀rọ̀ báyìí ni. Ó yá wọlé, ó yá wọlé. Báwo máa rìn jẹ́ kí n drive. Ó yá move. Wọlé síwájú.
Àdúgbò ìyá sọ.
Báyìí, báyìí, wọ́n gbà báyìí, wọ́n ṣe wọlé, wọ́n wọlé báyìí, wọ́n gbà báyìí jáde báyìí lọ́nà, wọ́n ṣe lọ nílé yìí. Ẹ báyìí lọ́sẹ̀ pa ó, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi wọ́n rẹ mi, ẹ bá yẹ kó pa ọ̀rẹ́ mi, ẹ ṣàánú sí i.
Ẹni sùúrù. Ibi gangan lọ́gbà.
Wọ́n ṣe wọlé báyìí, wọ́n gbà báyìí báyìí lọ́nà.
Wọ́n tẹ̀ tún dé market ọ̀nà.
Ọ̀yà rèé wọ́n ní security. Aláwọ̀ ẹ̀jẹ̀ ká jáde.
Ẹ relax, ẹ relax. Bá kìlọ̀ mi, ìwọ máa wọlé kó máa padà tì.
Ilé bá wo, jọ̀wọ́ wo lọ́rẹ́ mi ṣe fẹ́ save kí n fẹ́
Kí ló ṣe ẹ́? Padà sílé ń tiẹ̀, ó bá yìí jẹ́ mo máa pè ẹ́. Ẹ̀yin ayé, ẹ káàdà jáde, ẹ jẹ́ ká wọlé.
Ayé jà. Ó ti ṣẹlẹ̀. Ọ̀gá ti.
Kí ló ṣe ẹ́ tó ń sọ̀rọ̀ báyìí?
Àwọn oníkàbà kọjá, oníkàbà
Wá sí oṣù mi lónìí. Mo ní kó padà sílé kó má wọrí sẹ́, mo ní mo máa pè ẹ́. Kí ló ṣe ẹ́?
Ọ̀nà àlàyé o, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ọ̀nà. Ẹ̀sùn ẹni wọ́n. Ẹ bá kọjá.
Bẹ́ẹ̀ni wọlé, let's go there, ẹ mọ̀.
Wá ṣe wèrè. Àbí mo fọ́ orí ẹ̀. Move! Àpá ìdànù. Ẹ ó yára báyìí. Fast! Ẹ come on. Fast! Yeah. Máa wash, máa wash, máa wash.
Thank you. Ah.
Ẹtu, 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 ẹtu. Ẹtu. No time, let's move. Movement. Yàrá, jáde, jáde. Let's go, let's go, let's go, let's go.
Oh. Yeah.
Filẹ̀, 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 má pa. Ó yá, nìṣó, go. Move, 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 everybody. Ẹ filẹ̀.
Apá mi ti yẹ. Oh. Oh.
I don't even know. Nǹkan tí mo kàn mọ̀ ni pé òtítọ́ ni a fi kọ́ mi láti kékeré. Òtítọ́ ni a fi tọ́ mi dàgbà. Wọ́n jẹ́ kó yé mi pé tí èèyàn bá parọ́ yó, ebi àpakúdórógbó ló máa ń padà parọ́ wọn gbẹ̀yìn. And about my education tó béèrè, I graduated from Obafemi Awolowo University at Ile-Ife. A kọ́ mi nípa bí a ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn láì tẹ̀jẹ̀ sílẹ̀ rárá. Fìyìn f'Olúwa, I'm an activist, human rights activist.
Like I said earlier, I am an only child. Ó dẹ̀ pẹ́ gan-an kí Ọlọ́run tó fi mí ta àwọn òbí mi lọ́rẹ. Ìdí nìyẹn tí wọ́n fi sọ mí ní Mofiyinfún Olúwa. Àmọ́ kò pẹ́ kò jìnnà, ikú Wọléọlá ó sọ di àwòrán. Ikú wá mú mọ́mì mi lọ. Ah! Ìbànújẹ́ gun orí ọkàn mi because mo mọ̀ wípé kò sí ẹnì kankan lórí ayé yìí tó lè ṣe gẹ́gẹ́ bí mọ́mì mi ṣe máa ṣe fún mi. Èyí tó wá dùn mí jù ní ti daddy mi, torí kò tí ì ju bí oṣù 2 lọ tí mọ́mì mi kú ní daddy mi fẹ́ ìyàwó mi, the person of Mrs. Modupeola, who is my stepmom now. That's all there is to know about me.
Anyway, nǹkan tí mo kàn fẹ́ kó understand ni pé nílé ayé kò séèyàn tó máa bi léèrè náà tí ò ní rí wí. Kálukú ló ń bọ̀ láti ibì kan kó tó débì kan. But má worry, normal thing láti ṣe yẹn, at least ká tó máa bára wa rò la ní láti mọ̀ra wa better. And I promise you, tí nǹkan mi bá wà nípa mi tó yẹ kó mọ̀, mo ní hide ẹ̀ fún ẹ rárá. I'll tell you.
Thank you. Thank you so much. Mo really appreciate it. Thank you much.
Always welcome.
Thank you so much. I appreciate.
Always.
I appreciate. Thank you.
It's all right.
Come in. Wọ́n ní wọ́n ń kanlẹ̀kùn bí àlejò. How are you?
Fine.
Pẹ̀lẹ́ díẹ̀. Ṣé kò sí tójú ẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Baby mi ńkọ́? Fìyìnfolúwa ńkọ́ mà?
Fìyìn.
Ẹ kú jókòó ma.
Pẹ̀lẹ́ díẹ̀.
Hi. Wow.
Baby, what's up?
I'm good.
Hope you're fine.
Yes, I'm fine.
Sure?
Yes, I am.
Thank God.
Ṣùgbọ́n anything ni?
Yeah, ọ̀rẹ́ ẹ pè mí now.
Oh.
But ìgbà tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ibi tí mo wà ó jìn gan and mo ò tún wá mo ò gbọ́ dáadáa. So time tí màá fi wọlé, ilẹ̀ ti ṣú. That's the reason why I rushed down this morning.
Oh, okay. It's okay. I'm fine.
Yeah.
Come, come. Let me tell
You guys, let me excuse you.
You don't have to.
Yeah, it's okay.
Come, let me tell you what happened.
Bámidélé, you want something to drink?
I'm okay for now, ma.
Don't worry, I'll save him.
Oh, okay.
You are Mr.
Fọlájìmí Badru, sir.
Fọlájìmí Badru.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, I really appreciate what you did for me. Nítorí pé Yorùbá ní ẹni tó bá sọ pé owó ò tẹ́rù, á jẹ́ pé ìwọ̀n tó máa fi tanná alẹ́ ló mú. Imagine tó bá yẹ pé o ò sí ń bẹ̀ ń jọ yẹn, tí o bá sí títí ẹ, níbo làwọn ò bá fojú sí? I really appreciate you.
Gbogbo ọpẹ́ fún Ọlọ́run ọba, sir. Ọlọ́run ọba ní ọba tí ọpẹ́ yẹ. As a matter of fact, kí nǹkan máa ṣaláì wá ní sir. Kò ń ṣe pé mo wá torí kẹ́ ẹ lè dúpẹ́ lọ́wọ́ mi, ṣùgbọ́n mi ò ní gbọ́ pẹ̀pẹ́ mi kí n má lè dáhùn. Á rán mi sí, òun ni mo ṣe jíṣẹ́. Nǹkan tọ́lọ́run rán mi ni mo ṣe, sir.
All the same, ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà ni tí ó di pẹ́. Ó bẹ́ gidi náà kejì ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan.
It's alright, sir.
Daddy, so mo rò pé ẹ ti wà alright nísìnyí nígbà tí mo ti ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹni pé ẹ fẹ́ rí òun dẹ̀ lélẹ̀, ẹ dẹ̀ ti dúpẹ́. So àwọn máa lọ ń sè kọ́sá níbi tá a fẹ́ lọ. Àwa ṣì ń jáde lọ síbi kan.
Ah, Fìyìn.
Sir.
Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ó ṣe jẹ́ every time tó bá wà pẹ̀lú mi lára ò kí ń lélẹ̀. Every time tó bá wà pẹ̀lú mi, you want to leave, you want to, o fẹ́ débì kan, o fẹ́ lọ síbì kan. Kí ni problem ẹ pẹ̀lú mi?
Ah, kò ń ṣe pa níbi kankan tá à ń lọ, ọ̀dọ̀ yín náà la wá, sir.
Ó máa ṣe jàre.
No, Jimmy, mo sọ fún ẹni mọ́tò lẹ́kọ̀ọ́ ò rántí pé bí mo ṣe kó òǹbí iṣẹ́ kakọ̀ sáré yọjú sí wọn kọ̀ sí mo ṣe níbi tí mo fẹ́ lọ.
That's true, that's true.
But ó ṣe jẹ́ every time tó bá ti wà pẹ̀lú mi ló máa máa kánjú pé o fẹ́ débì kan, o fẹ́ lọ síbì kan.
No, Daddy,
Fìyìn.
Sir, I'm already Daddy, let's go.
Young man.
All right, sir.
Ẹ wò ó, má dùn lóhùn o. Sórí ilé nílé ẹ o.
Kò sí wàhálà, sir.
O lè wá síbí anytime tó bá fẹ́.
Let's go, Jimmy.
All right, all right.
Kí ló ń sọ? Ẹ ló bí báwo ló ń sọ? Ìgbà wo ló ń bọ̀ nílé? Mo rò bí wèrè lélẹ̀ ṣá.
Èyí, Bámidélé, ò dẹ̀ máa ní sùúrù náà.
Kí ta ni ṣe sùúrù? Sùúrù wèrè wo ló sọ pé kí n ṣe?
Máa ní sùúrù náà. Èmi tí mo wá síbi tí mo wá náà, ó ní nǹkan.
Kan tó láti sọ fún mi ni pé kan tó ń ṣe ń bẹ̀ yẹn ó wà important ju èmi ọkọ ẹ lọ, right? Oh, ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀ yẹn ó wà important ju èmi lọ. Àbí kan tó ń try láti sọ fún mi kọ́ nìyẹn? Wo bí, wo bí, tẹ́tí kò gbọ́ mi dáadáa. Mo fẹ́ rí ẹ ní sínsìn kò kàn mí lára right now. How many hours? In 2 hours time? No, no, no. O dẹ̀ sọ pé inú ilé ìlú máa wá. O dẹ̀ máa wọlé. No, you must be joking. Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Abẹ́ta kò kúkú má wálé mọ́. Kó ra sùn síbi tó wà yẹn. Ọ̀ tí n bá fojú mi kàn ẹ́. Tí n bá fojú mi kàn ẹ́. O ò gbọ́. Mo ní tí n bá fojú mi kàn ẹ́ sẹ́. Níranu òṣì. Onírìnkùnrin obìnrin. Wo bí, abẹ́ta kó má wálé mọ́. Kó kú síbi tó wà yẹn. Kú síbẹ̀.
Hello? Hello?
What happened?
It's my boyfriend. Ó ń bínú gan lórí fóònù tí mi ni. Pé kí n kú síbi tí mo wà. Ó ti máa ń tètè bínú jù, I don't know. Mo ṣàlàyé explain fún ní ẹ kí mi kú síbi tí mo wà.
Ọ̀fìn follower. Since that ti sọ àwọn nǹkan tí a fẹ́ sọ, èmi bá advice pé kó lọ bá.
No, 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 you don't know him. Ó máa ń sáré bínú, máa ń tètè bínú gan ni. Tó bá dẹ̀ ti ń bínú yẹn, time yẹn ni máa avoid it. I can't go now. I would see him later.
I understand, but mi nǹkan fẹ́ kẹ́ já ni.
No, no, no. Tó tínú ẹ̀ bá ti lọlẹ̀, màá lọ bá.
Sorry, excuse me.
Okay.
Hello? Ẹ́ kí ni gbogbo eléyìí náà? How many times ni mo ti máa sọ fún pé kí ẹ máa ṣe investigation yín kí ẹ tó strike? What is the meaning of all this? Níbo lẹ wà? Níbo lẹ wà? Okay, I'll be there soon.
What happened?
Mo máa ní láti yọjú sọ̀rọ̀ guys mi, kò ń ṣe nǹkan tó pọ̀ jù.
Okay.
Bóyá kí n drop ẹ sọ́nà.
No, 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 no. I'll be fine.
Ọmọ dúró dè mí.
I'm not true.
All right, go for me. Maybe be 30 minutes. I'll be back, okay?
All right. Take it easy, okay?
All right.
Kí lẹ̀ ń sọ lẹ́nu bíi wèrè báyìí? Ṣebí kan náà ni wá ọjọ́ ṣe ní sàmì. Ìwọ ṣe ṣe body guide fún mi. Èmi ń guide wèrè yìí kọ́ máa gun lẹ́yìn ni wèrè yẹn ti yọ sí mi.
Ó jẹ́ kó rí ẹ pé kí wọ́n ládàá mọ́ ẹ láàrin méjì orí. Wọ́n máa rọ gbogbo àyàwó Gani Adams ni.
Àwọn tá a dúró ìgan wọn ṣe kan fún wa.
Ìbílẹ̀ wà bẹ́ẹ̀. Satellite.
Òun rèé o, ó ti délẹ̀ bàbá, òun rèé o.
Gbogbo ìgbà pátápátá ni mo máa ń sọ fún yín pé ọ̀kẹ́rẹ́ yín, obì tó gbé yìí, ó tóbi jẹ̀rẹ̀kẹ́ ẹ̀ lọ. Náà ṣe ti rí nǹkan tẹ́ dálẹ̀? Ṣé ojú ò ti rèmi tójú gbé báyìí?
Bàbá, ẹ má bínú sá.
Mo máa ń tẹnumọ́ fún yín pé kẹ́ ẹ ṣe findings yín dáadáa. Ẹ try láti ṣe findings yín kẹ́ ẹ tó strike. Náà ẹ wo nǹkan tẹ́ dálẹ̀. This is bullshit.
Àlàyé kò rí bẹ́ẹ̀, àánú àbà kan jẹ́. Àwọn náà ò lè gbójà lọ bẹ́ẹ̀ just like that.
Àmọ́ màá kọ́kọ́ lé ẹlẹ́yẹrọ lọ́nà kí n tó wá fàbọ̀ fàdìyẹ. Ṣẹ̀ṣẹ̀ àṣọpẹ̀ dá àwọn guys yẹn mọ̀.
Dáadáa. Àmọ́ wọn.
Ẹ dákẹ́ ẹnu yín jàre.
Àlàyé bàbá àgbàlagbà, wèrè yẹn gún mi lọ́rùn, kò wọlé. Ó kàn fàdáyọ́nù kìíní kan ni tó gbélé mi lápá báyìí. Wèrè tí mo dẹ̀ ń gáìdì látẹ̀yìn ni.
Ẹ dákẹ́ ẹnu yín jàre.
Ṣùwálé bàbá.
Ẹ mọ bí ẹ máa gbé kẹ́ lọ treat ẹ.
Ó dà gbégbé rẹ̀ tí ń ṣe ẹ, ó gbé ẹ náà kò wọlé wá ṣáà ẹ lápá wá wọlé àná.
Ó má da ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òun wọ́n ló jẹ́ káwọn máa sọ̀rọ̀ sí wá sí. Olórí burúkú ni èwo ni dásìrì àwọn ló ṣe lójú àlàyé.
Drasi drama wèrè wo ni mo ṣe?
Gbẹ́nu òṣìṣẹ́ òun jọ bá ká.
Àlàyé, àdá olóró ló fi ṣá mi ni kò bá má wọlé yé.
Sorry. Sorry. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, you'll be fine, okay?
Díẹ̀ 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 yé.
Sorry.
Yé. Àlàyé.
Gbẹ́nu ẹ dákẹ́ jàre. Àdá olóró wèrè wo ló fi ṣá ẹ? Ṣé mi ò kìlọ̀ fódò yín tẹ́lẹ̀ kó má lò lù lọ́dún ni? Ó dóyin lọ lù lọ́dún tán wá dẹ́ntà yín gún mọ́lẹ̀, ó wá ń pariwo àdá olóró ló fi ṣá ẹ. Ó fẹ́ kí n tún ẹ ṣá lọ́rùn ṣá.
Ó ti tó, ti tó, ti tó. You'll be fine, don't worry.
Aláàjì, ẹ̀já fẹsẹ̀ létọ̀.
Olóṣèlú dàgbò ní bàbá lẹ́gbàá.
Ẹ wo aláì. Ṣé ká máa parọ́? Apá ti fẹ́ jábọ́, ó ti ń ro mí gan. Eléyìí náà sì kò ná mi mọ́, ó ti rẹ̀ mí.
So kí nìyẹn kọ́ wa?
Please, there's an alternative. Tá a bá rí drip stand, mo lè get nǹkan mi.
Fi ìfọlùwà má dà sí ní tiẹ̀, punishment wọn ni. Aláàjì, ìwọ lọ gba drip yẹn lọ́wọ́ ẹ̀. Lọ gbà lọ́wọ́ ẹ̀ àjì.
Please now.
Ọgbà.
Fi ìfọlùwà má wọrí ní tiẹ̀.
Àlàyé, Aláàjì ni mò ń bá kọ̀ fún. Balaye yẹn ṣe mú kó wá, ó gún mi lọ́rùn, kò wọlé. Bó ṣe fàdé olóró yọ nìyẹn. Ó gbélé mi léjìká.
Ọ̀gbẹ́ni gbẹ́nu òṣì lọ́jọ́, ṣebí wọ́n ṣá ẹni tán bá wá pa ẹ wá ńkọ́? Torí ìgbà tó ń sọ̀rọ̀ sí, ṣé wọ́n wá ṣàlájì padà fún ẹni.
Ẹ kí ni ìwọ náà wá ń san sí? Tí mo bá decide pé mo fẹ́ ṣẹ́ aláàjì padà, ṣé wọ́n ló máa dàdá mi mú ni?
Àlàyé náà yẹ tó ṣe bẹ́ẹ̀.
Don't worry, the pain will relieve you as soon as I administer all this medication. Okay?
Gbogbo oró yẹn ń rìn ní gbogbo ara mi bíi kéjú àtàkékè.
Wọ́n pẹ́ kó tó rìn ìdẹ́pọ̀n, ó dà ń porí ẹyin. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Kí ló tó ń sọ bàbàrà di bábúrà? Kí ló ń ṣe ẹ́?
Ẹ lọ́kọ mi.
Ma, ẹ kálẹ́ mà.
Báwo ni? Níbo ló wà?
Mo ṣì wà níbi iṣẹ́ o, mummy. Yes, a ní emergency ni. So, I've been very busy.
Ẹ̀ẹ́n, ah, ó dá ń gbà yẹn o, kò sí problem. Ìgbà tí mi ò rí ẹni mo ṣe ní kí n béèrè pé níbo ló wà o.
Ah, èmi náà lè ní kí n pè yín tẹ́lẹ̀ ni o, but you beat me to it.
Torí ìjàkùmọ̀ kan ò kí ń rìn dé ọ̀sán o, ẹni abẹ́rẹ́ kì í rìn ro o. Kò yá dúró síbi tó wà nìyẹn o, ètò kù dẹ̀dọ̀la àbí?
Oh, okay ma. Àwọn nípàdé ayọ̀, ó dàárọ̀ ma.
Òrùn ayọ̀ la máa sùn, Ọlọ́run á jí wa rí o. Ẹ yáṣẹ́ o.
Bye.
Fọlúwa. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Oh, come off it. It's nothing.
Àmọ́ mo nígbàgbọ́ pé Ọlọ́run ọba mi dúpẹ́ lọ́wọ́ ẹ jù báyìí lọ.
You're welcome.
Thank you so so much. Mo really appreciate.
Okay, you're welcome.
Mo ń wò pé bóyá tó bá mind, bóyá tó bá ṣe díẹ̀, bóyá o lè wọ inú bedroom mi kó shower, bóyá o máa fẹ́ rest.
Okay.
Tó bá máa ń láti wọṣọ mi gan, lè wọ kókò fi rest there, or if possible, dọ́là ṣọmọ kó lè ti ṣù.
Sure. Thank you.
All right, thank you so so much.
You're welcome.
So,
Tuwálé bàbá.
Ọlọ́run.
Àlàyé.
Báwo ni ẹni tí wọ́n fi àdá láàmúṣà àbádá oró àbádá wo lọ́nà fi ṣá, báwo wà lára ẹ̀ ń sìn?
Ara mi ti yá dáadáa.
Ọpẹ́ ní fọlọ́run ọba.
Ó kàn jẹ́ pé gbogbo abẹ́rẹ́ àti oògùn tán fún mi yẹn, ó dàbí pé ó ti ń ṣiṣẹ́ sódì àlàyé. Ebi ń pa mí gidi gan, ẹnu mi ti ṣí báyìí sá.
Ah, that's right. Oògùn tí mo lò fún yẹn, ó máa jẹ́ kébi pa. So you can give him something more of carbohydrates, solid.
Okay. Fi bẹ́ẹ̀ ló ń jẹ́ ńlẹ́sìn, kò sóúnjẹ kankan lè fọ́ náà. Nǹkan tí màá ṣe ni pé bóyá ike náà ni màá gbé padà bí arch ìkànnù wọn máa lọ bẹ gẹ́ẹ̀tì oúnjẹ tó bá fẹ́ jẹ.
Ẹ má ran aláàjì o, àlàyé.
Bóyá eléyà tún jẹ́ kẹ́ ẹ yára yín ní brain. Ẹ mọ̀ pé èèyàn kì í máa ń sáré jù jíjí ẹ lọ. You understand ni nǹkan tó bá ti pè níwájú wọn kì í máa ń fi tẹ̀lẹ̀. Tó bá dijọ́ mi kẹ́ tó ṣe anything, ẹ máa kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ mi náà. Kò sí bọ́mọdé ṣe máa ń láṣọ tó máa ń lákìsà bí àgbà, ok?
Tuwálé bàbá, kò sí wàhálà. Ẹ bá mi sọ fún wọn káta wà ń bẹ, káta pọ̀ ń bẹ.
Ó dà ń pọ̀ rẹ̀. Ó dà ń pé malaria ti ń ṣe ọmọ nǹkan tó ń ṣe. Ọ̀rọ̀ ìjọba.
Tuwálé àlàyé. Bóyá èèyàn ò dẹ̀ tún lè jàtà mọ́ tára bá yá.
Fìyìn f'Olúwa. Nǹkan yẹn kan ṣo tí mi understand náà ni nǹkan yẹn kan ṣo tí mò ń bí ẹ látàárọ̀ yìí. Kí ni reason tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Why are you doing all this? Like, for what? 'Cause I don't understand.
Okay. You know, mo really appreciate ẹ gan.
Fine, I know.
I will feel so sad if anything bad happens to you. That's the headache tí mo ní.
Fìyìn f'Olúwa. Kò sí nǹkan kan tó máa ṣe mí. Jàǹbá ò lè ṣòkúta àfẹ́ni tá a bá ń tijú fún. Èmi tó ń wo tí mo jókòó síwájú ẹ, mo ti jẹun gbogbo lódìndín lódìndín. Mo ti jẹun gbogbo lédìdì lédìdì. Mo ti jẹ gbogbo èdìdì, mo yó bárabára. So fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan tó máa ṣe mí.
I understand. I know you're a very strong man. But you have to understand my own point of view too. I mean, láti ìgbà tó ti bí mi, mi ò rí ẹni tó dúró dáadáa, tó dúró déédéé gẹ́gẹ́ bí watchdog fún mi ní orílẹ̀ ayé yìí. Mo rí ẹ gẹ́gẹ́ bí áńgẹ́lì kan ṣoṣo tọ́lọ́run fi ṣọ́ mi. Ṣó máa dà kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ? Níbo lèmi fẹ́ kọjú sí? Àmọ́ iṣẹ́ tó ń ṣe yìí ó ń dẹ́rù bà mí. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ìlú. Tí ẹni tó bá ṣẹlẹ̀ sí àwọn tó ń jà fún gan, they will continue with their life. Jọ̀ọ́ torí Ọlọ́run, please. Mo fẹ́ kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
There is something I want you to know and I want you to understand very well. Àríṣe láríkà. Àríkà ni bàbá àrígùn. Gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe torí pé kórúkọ mi máa parẹ́ ni. Nǹkan tí mo bá ṣe làwọn èèyàn máa sọ̀rọ̀ ń pa ẹ̀ o.
But o ti really try gan fáwọn èèyàn. Òun jà fẹ́tọ̀ọ́ ọmọ aráàlú. You've done a whole lot of things fáwọn èèyàn. You need to do things for yourself too. Ó máa wù mí tó bá lè wáṣẹ́ mi ṣe é. Stop iṣẹ́ tó ń ṣe yìí. Àwọn tó ń jà fún, jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ sí í jàjà ara wọn.
I want everybody to listen to me very well. Mo fẹ́ kí gbogbo yín yá mi ní etí inú yín nítorí pé etí inú lè jò ń lò. Inú mi dùn, ó dùn mọ́ mi nínú gan pé gbogbo wa pátápátá La kàwé. Èyí tí ò ká púpọ̀ nù wa, ó gba secondary school kọjá. Ṣé a mọ̀ pé irú èèyàn tá a jẹ́, irú nǹkan tá à ń ṣe, kò ń ṣe gbogbo èèyàn ló máa mọ̀ pé a kì í ṣe jàǹdùkú nínú ara wa. Àtàwọn tí wọ́n gbà fún wa, tí wọ́n support wa, ló máa mọ̀ pé human rights activist ni wá. But ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí téèyàn ṣe máa ń wà láyé téèyàn ò ní lọ́tà. Àwọn kan ṣì máa máa rí nìrí pé àwọn eléyìí wọ́n fẹ́ dà lúrú ni. Mo wá wò pé Ọlọ́run ti gbà fún wa àti ṣàwọn nǹkan tá a fẹ́ ṣe débi tó lámì. Mo fẹ́ ká tọwọ́ ọmọ wa bàṣọ. Mo ń sọ pẹ̀lú àṣẹ nítorí pé ọba kì í dábàá, àṣẹ lọ́ba máa ń pa. Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan tá à ń ṣe yìí sílẹ̀, ká má ṣe mọ́. Òwe Yorùbá kan dẹ̀ sọ pé wọ́n kìlọ̀ fọlọ́ta kó má lọ lù lọ́ta. Àìgbọ́ràn ẹ̀ ló jẹ́ kó lọ lù lọ́ta tó fi di ohun táyé ń lọ̀ mọ́lẹ̀ bí ata. Ayé ò ní lọ àwa mọ́lẹ̀ o. Ẹ jẹ́ ká stop nǹkan tá à ń ṣe yìí. Mi ò dẹ̀ fẹnu sọ lásán. Nígbà tèmi náà ti ń rò kó tó di pé mo sọ jáde ni mo ti ní plan pé mo máa fẹ́ ní ìkọ̀ọ̀kan nu wa lówó tó máa tó wá ṣe nǹkan tó ń wà yàtọ̀ sí ẹni tó bá lójú kòkòrò. Yeah. Tó ẹ jẹ́ ká jáwọ́ nídìí nǹkan tá à ń ṣe, because very soon, very very soon, àwọn politicians máa tó wá bá wa. A dẹ̀ ní ní choice nítorí irú owó tí wọ́n máa fi lọ̀ wá. Tàbá tí wàá lọ ń ṣe yẹn, nígbà wo ni orúkọ rere tá a ti ń build for years ní òní padà di ìsọ̀rọ̀ sí? Ẹ jẹ́ ká jáwọ́. Advice mi nìyẹn àti nǹkan tí mo ní láti sọ gangan. But àìṣe mọ̀, tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ yìí, bó ṣe gba etí ọ̀tún yín wọlé ló gba tòsì jáde, àǹfààní wà fún yín láti yan ẹnìkan tó bá wù yín láàrin yín kó máa ṣe olórí yín lọ. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó support nǹkan tèmi sọ, tá a bá rẹ́ni tó rí nǹkan tèmi rí, kẹ́ni ẹ bá mi nílé láàárọ̀ ọ̀la fún ọ̀rọ̀ owó tí mo sọ. Ṣùgbọ́n tó bá yẹ pé orí tí ẹ̀ ń rò lọ́kàn tèmi rí lójú yẹn náà lè fẹ́ padà sí. Good luck to you guys. Good day.
Ilé àbọ̀tọ̀ àwọn tó ń ṣeré ìdàbò mí ní gangan.
Ibo ni ìyá ẹ lọ? Ṣé ó tẹ̀lé ló sáré?
Wọ́n ti fẹ́ lọ gbowó ni. Wọ́n ti ẹ̀ láì kówó kú tiẹ̀ náà tiẹ̀.
Wọ́n kẹ́ fẹ́ ṣe báyìí.
Ó lè ṣe ìfìyìn fún wa báyìí. Ta ni Fìyìn Folúwa ń bá sọ̀rọ̀ tí fóònù ẹ̀ wà nǹkan wait, for God's sake? It's alright. Call waiting again. Could that be? Definitely ọkùnrin kan ló ń bá sọ̀rọ̀ nìyẹn o. Àbí ta ló wà lórí fóònù pẹ̀lú ẹ for minutes tí ó dẹ̀ wọ́n sì máa ní pé kọ̀ọ̀kan fẹ́ wọlé sórí fóònù òun. Ga o. It's alright.
Don't worry, wọ́n máa come around. In fact, I am very happy now pé o ti.
Wo bí báyìí, wo bí. Ṣé wọn máa bá mi di ẹ? Wo ojú mi kó sọ pé wọn máa bá mi di ẹ.
Hold on, please, hold on.
No, má hold on, má hold on, ṣé má sọ̀rọ̀ lọ? Kó sọ pàjáǹgbó. Mo ti ń pe nọ́mbà ẹ for the past 30 minutes. Ó wà lórí call, ó ń sọ call waiting. The same person náà mo ṣọ́ọ̀pù ṣì ń bá sọ̀rọ̀. The same guy, àbí?
Kàkà kíkú má jẹ sèse ni, a fi ṣàwàdànù. Wait, let me tell you something. Mo rò bí mi nìkan ni mo ń dá tayò yìí ni. Mi mọ̀ pé o ti lọ invite outsider wá kájọ máa play ayò. Tó lè work. What? You want to see something? Mo ń sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀ àbí? Let me tell you something. Tó bá tó máa fẹ́yàn, tó tiẹ̀ máa fẹ́yàn, ẹ́ á jẹ́ pé ẹni tó jù mí lọ in all aspects, not that guy. Tó wáyé gbàlagbà tó lówó lọ́wọ́ nísìn, máa wò bí àtúndì owó ló ṣe bá lọ, and I don't know what you looking for. Wo bí èèyàn mẹ́ta ló tún wá wà lórí ẹ̀ báyìí. Ìwọ, èmi and that guy. Tí mo mọ̀ pé èèyàn méjì máa lọ sí if care is not taken. Mo dẹ̀ sure wípé èmi ò ní kúkú kan bí ó ṣe yíyẹ. Tí ò bá ṣe wọ̀, mo lè pa ẹ́. Tí mi bá pa ẹ́, máa pa bọ̀bọ́ yẹn. Ẹnìkan máa kú mímí àti ẹ.
Bámidélé.
Ẹ ká sọ wọn.
Kí ló ṣẹlẹ̀? Eh? What's going on? Bámidélé. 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 Kí ni ìfọlọ́wà? Bámidélé just walk out on me.
Hello? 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 Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Oh my God. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. The next thing wípé kẹ́ wá bẹ̀ ṣe máa kó wọn lọ hospital. Ṣé ti rí mọ́tò tó lè kó wọn? Oh no, oh no, oh no. A ní kẹ́ farabalẹ̀, I understand. But ẹ máa ní láti jẹ́ kó attend sí wọn first. Find the nearest hospital kẹ́ kó wọn lọ. Oh no, oh no. Okay, níbo lẹ wà ń sìn? Àdúgbò wo lẹ wà yìí? Okay. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. I'll be with you guys soon. Ṣé ti gbọ́? Ah, oh my God. Wàhálà ò lè bá ìwọ náà. This is what government is preaching all the time. Káwọn èèyàn lo seat belt wọn, kọ́ lè lo helmet tó bá ti wà lórí ọ̀kadà. Oh no, this is ridiculous.
Wọ́n yẹ kó ta ti tèmi kí n tèmi.
Down. Fíyìn! Fíyìn!
Ó dẹ̀ sọ pé inú ilé ló máa wà, ó dẹ̀ máa wọlé. Níranù òṣì nínú ìkórè obìnrin wo bí á bẹ́tà kó má wálé mọ́, kó kú síbi tó wà yẹn, kú síbẹ̀.
Ah! Mo dáhùn. Fíyìn! Ẹ bá mi gbé àjọ.
Ṣé mo rí ni? Ṣé mo rí ni?
Mo mọ̀ rí sọ, mo mọ̀ rí. Mo rí. Mo mọ̀ rí.
Hello. Yes, Fiyi's father.
Báwo ni ṣe lè help yín o? What? Ẹ kí ló sọ? Fíyìn fíyìn ṣe kí ni? Ẹ jọ, ń bo lẹ́wà, ń bo lẹ́wà? Ẹ mo mọ bẹ̀. Ẹ point wo ló ti ṣẹlẹ̀? Hey, hey, okay. Ah, yé, Fíyìn ti kú. Fíyìn, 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 kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Mọ ìwọ ọmọkùnrin tó fi Fìyìn Folúwa dá wa lóró yìí, lágbára Ọlọ́run, ayọ̀ ẹ̀ máa bàjẹ́ ni, ayọ̀ ẹ̀ máa bàjẹ́ ni. Ó dẹ̀ dá mi lójú pé láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, á jìyà iṣẹ́ ọwọ́ ẹ̀, á jìyà iṣẹ́ ọwọ́ ẹ̀.
Mummy Fìyìn, ó ti tó, ó ti tó, ó ti tó. Àní má rò mọ́. Ẹ bá nírú kan tó ṣẹlẹ̀ sí yín pé kò dùn yín, ẹnu kó ń tàn kó fi rú ẹ̀ tọrọ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ẹlẹ́dàá, ọwọ́ àwọn ọlọ́pàá máa tẹ̀ wọ́n.
Àbúrò, ṣé tí ọwọ́ ìjọba bá tẹ àwọn ọ̀daràn yìí, ṣé ẹ máa dá Fíyìn padà? The only child tí mo ní. Ẹ́ Ọlọ́run, àjọsọ báyìí o.
Ẹ jẹ́ ká mọ̀ pé báyìí ká lè ṣe o, báyìí ká lè ṣe o. Ẹ fún wa lówó, a lè ti wà ókè láyé ara wa, àti ń jẹ gbádùn. Bẹ́ẹ̀ jẹ́ padà pọ̀ wá sí pé ká tó padà sínú ẹgbẹ́ ìpè àti máa fà wàhálà sí ní òye mi ló ṣẹlẹ̀ gangan.
Nígbà tí mo tiẹ̀ gbọ́wọ́ ìpè aláyé gan, mo tiẹ̀ ọkàn ronú nínú ọkàn mi pé àbí aláyé fẹ́ fún wa ní owó sinimá, owó tí wọ́n fún wa ní ọjọ́ yẹn ni. Àmọ́ eléyìí táláyé tí wọ́n ń sọ́nsìn kò yé mi.
Kí ló ń ṣe ẹ̀yin guys yìí gan-an? Ṣé wọ́n ti sọ pé àṣẹ ló ń panic? Ṣẹ́yìn panic ni? Ṣẹ́ ń fọ́ ni? Ah, ẹ ṣe ń ṣe bí ọmọ eku níwájú ológì ní báyìí. Èló ló ti wà account yín gan-an tẹ kàn ń ṣe frapapa? Àlàyé owó tẹ ṣe fẹ́ mi, èmi ṣe ń bọ̀ láti Tókò ni. Mo ti science gbogbo body mi bí mo ṣe wà, mo strong pa.
Agbègbè fara burúkú balẹ̀. Wá, kí ló ṣe ẹ náà? Iwájú àwọn olè ti ń pariwo tó ń fẹ́ bí fẹ́ kuluba tó ń gàgà wèrè ṣí ẹ ni.
Èmi.
Wá, ẹni tó bá ṣàìsàn ni kò ní mọ rírì àlàáfíà o. Ẹni tó bá lówó rí kò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ ń gbòòrò o. And beside that, alábàláyé ṣe mọ́ ewúrẹ́ lóhùn òṣọ́gà àgùntàn, àgùntàn ló ń kí tó ló yà àwọn òbí dúdú. Kí n tí a pẹ̀lú ti tiẹ̀, wèrè ṣí ẹ ni. Nǹkan tó fà táyé fi padà sí díẹ̀ bí wa ni mo ṣe là ń béèrè lọ́wọ́ aláyé tó kàn jábọ́ tó ń jábọ́ tó ń ṣe bó ṣe wọ̀n.
Ìyẹn ni kò sọ, má fún mi lóhun ìgbà kan nìyẹn o, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi ní kí
Wọ́n rí ẹni, kí ló ṣe gan-an?
Ṣé mo ní o fún mi blow?
Hello. Ó ṣe fẹ́ béèrè yẹn lọ́wọ́ mi ni.
Hello. Tójò bá ń rọ̀, ẹyẹkẹ́yẹ ò gbọ́dọ̀ ké, ẹyẹkẹ́yẹ má ké mọ́, ìyà jẹ́gbòde. Ok, torí pé mo need the support yín ni gbogbo yín ṣe kóṣù gbóná sẹ́nu tẹ̀kọ̀ ń sọ̀rọ̀ anyhow. Ẹ ti gbàgbé pé èmi Jìmí ni mo wà níwájú yín. Ẹ ti gbàgbé pé èmi apá kan ẹ̀fun, apá kan òsùn, èmi ni mo wà níwájú yín.
Tuwálé bàbá.
Ẹ ti gbàgbé pé once a soldier is ever a soldier.
Na so.
Tí kò bá dín di obìnrin kì í jẹ́ kúmọ́lú. Obìnrin tẹ́ bá rí tó jẹ́ kúmọ́lú, á jẹ́ pé kú má kàn nílé wọn lọ ni. Mi ò fẹ́ bínú. Yes, mi ò fẹ́ bínú. Bọ̀ nǹkan yẹn kan ṣo ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Nǹkan yẹn kan ṣo tí mo ti béèrè tẹ́lẹ̀ náà ni mo tún máa tún béèrè lọ́wọ́ yín. Ṣé ẹ ready láti support mi àbí ẹ ready? Ṣé ẹ ready láti join mi àbí ẹ ready? Ṣé ẹ ready láti help mi fún nǹkan tí mo fẹ́ ṣe àbí ẹ ready?
Tuwálé bàbá, èmi ready. Èmi, you no need to ask them that question again. Only me one
Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ ló ṣí lọ́jọ́, kí ló ṣe gan-an? Ìwọ nìkan ló wà ń bí ni. Aláyé àti ready, a máa tẹ̀lé yín.
Ìyẹn ni kò sọ, mi ò mọ̀ pé ti ready. Wàá ṣeré, o ṣe ń sọ̀rọ̀, o ṣe ń sọ̀rọ̀, o ṣe ń sọ̀rọ̀.
Ó máa ń gbá tiẹ̀ padà díẹ̀, wàá máa yọ eléyìí.
Má gbé yẹn wá.
Hello. Láì tí kò máa gbọ́ mi. Kí ló ń sọ? Hey, stop. Don't beat around the bush. Stop. Kí ló ń ṣe ẹ́ gangan? Wo bí oníṣẹ́ ti jẹ́ o. Ah, okay. Ṣé àwọn tó ń ránṣẹ́ pé kó lọ pa ọ̀rẹ́ mi, wọ́n ti pè é, wọ́n ti ṣiṣẹ́ fẹ́ pé àwọn ti ṣiṣẹ́ tó rán wa bí? Ṣé ó ti pè ẹ́? Ah, ìwọ ọmọkùnrin, ìkà mà ní ẹ o. Ìkà mà ní ẹ o. Jọ, kí ni ọ̀rẹ́ mi ṣe fẹ́ tó fi deserve ikú? Tó fi deserve pé ikú ló tọ́ sí? Dá mi lóhùn. Ah, in fact, ẹ̀yin ọkùnrin, ìkà ni yín, ìkà ni yín. Wò wá gbọ́ o, Wá gbọ́ mi dáadáa. Ṣé wọ́n tí mo sọ? Kí ajá tiẹ̀ máa lọ níwájú, ehoro tiwa náà máa tẹ̀lé lẹ́yìn ní kíákíá. Máa jẹ́ kó yé ẹ wípé iṣẹ́ ibi tó ṣe yẹn, ó máa padà jèrè ẹ̀. Kò yẹ ẹ̀kọ́ tí mo sọ, máa jẹ́ kó yẹ kó máa padà jèrè ẹ̀. Ìwọ ìkà játijàti òṣì, ìkà ni ẹ́, ìkà ni ẹ́, mo sọ bẹ́ẹ̀, ìkà ni ẹ́. Ah, kí ló dé? Kí lọ̀rẹ́ mi ṣe fún ẹ? Ọ̀rẹ́ mi tó jẹ́ wípé bí ó ṣe máa dáa fún ẹ, tó máa rí rẹ báyìí lọ́rẹ́ mi máa wá káàkiri. Ó wá rò pé ikú ló tọ́ sí i, ikú ló tọ́ sí ìwọ ọmọkùnrin. Ọlọ́run á dáa fún ẹ, Ọlọ́run á dáa fún ẹ. Àdàbí ló kù, àdàbí tó wáyé pé ọ̀rẹ́ mi ṣe bẹ́ẹ̀ fún ẹ ló kù ló fi ní jèrè nǹkan tó ṣe. Get out lórí fún mi jọ, idiot. Ah.
Èmi pààyàn kẹ? A máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ń láronú báyìí. Nǹkan tí àwọn fámìlì Fìyìnfolú ń bá mi sọ lọ́wọ́lọ́wọ́, òun ni Mọ́rẹ́nikẹ́ tó pè mí nísìn ló tún sọ the same thing. Pààyàn, èmi. Ọ̀gá, nǹkan tí mo sọ fún yín òótọ́ ni. Kí ni mo fẹ́ fi kú ìyàwó mi ṣe? Fìyìnfolúwa tó jẹ́ wípé aláàánú mi ni, olóore mi ni, alágbẹ̀kẹ̀lé mi ni, òun ní kí lẹ́yìn ọgbà mi. Mi mọ kókó pa kú ẹ̀, mi lè ìyàwó mi ni mi lè pa. Ẹjọ́ mi mọ kókó pé.
Gentleman, tí èèyàn bá rìn ní bèbè rẹ, wọn kì í pamọ́. Ṣé o rántí àwọn ọ̀rọ̀ tó ti sọ fún rí ṣá? Ó rántí pé o ti sọ fún rí pé ó máa sáré kò ní rí èèyàn tó ń lé? Ó rántí pé o sọ fún rí pé ó máa fẹsẹ̀ kọ kò ní rí èèyàn tó fẹ́ ṣe ní pẹ̀lẹ́?
Ọ̀gá, lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mo fi ń ṣẹ̀rù bá ní ẹ̀mọ́ pọ́bìnrin ò lọ́kàn. Mo kò fi ń sọ̀rọ̀ pé bí a tó bá gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, á lè bẹ̀rù mi, torí ìfẹ́ tí mo ní sí ni mo ṣe ń káyà já.
Ok, fine. Bó ṣe sọ, olóòmọ nǹkan kan pa ikú ẹ̀, right?
Olówó.
Ok, kí ni reason tó ṣe ń sá? Kí ni reason tó ṣe ń sá?
Kí má bàa jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni mo ṣe ń sá, ọ̀gá. Mi mọ kọ́kọ́ pa ẹ̀. Ẹjọ́ mi ní kọ́kọ́, mi mọ kọ́kọ́ pa kú ẹ̀, ẹjọ́ sá.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ tó gbé ẹ kó aláwọ̀ eré. Kò dẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé kò ń ṣe àsìkò ìgbà tí mò ń bínú lọ́wọ́ ni mo rí ẹ. Anyway, this is my advice for you. Leave this area for now. At least for now. Tí ojú tèmi bá tún ẹ rí lẹ́ẹ̀kan sí, yóò ní láìka rẹ̀. Yeah. And tèmi bá gbà ẹ gbọ́ tí mo ṣe gbà ẹ gbọ́ yìí tí mo fi ẹ́ sílẹ̀, mo fẹ́ kó rántí pé àwọn agbófinró ò ní fojú yẹn wò ẹ́ o.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ sí, nǹkan tó ń yà mí lẹ́nu ọ̀rọ̀ tó sọ ni wípé bọ̀bọ́ yìí kọ́ ló pa ọ̀rẹ́ mi, àbí?
Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, kádì tó ń jò tán rọbẹ gangan mú. Pẹ̀lú ìfọ̀rọ̀wọ́rọ̀ àti gbogbo nǹkan tí mo bá bọ̀bọ́ yẹn sọ, mi ń believe pé òun ló pa Fìyìn. Bọ̀bọ́ yẹn ò lè mọ nǹkan kan nípa kú Fìyìn rárá. Ó kàn jẹ́ pé.
Pé kí ni? Pé kí ni? Pé mistake ni àbí? Àbí iṣẹ́ èṣù ni? Ẹ wò ó, má jẹ́ kí n tún ẹ. Ẹnu òpùrọ́ báyìí kò kì í ṣẹ́jẹ̀. Kí ló fẹ́ kó sọ fún ẹ? Nǹkan tó máa sọ nìyẹn náà. Ah ah, ṣé kò máa dédé sọ pé òun ló ń pa just like that? Kò possible. Má jẹ́ kí n tún òun ló pa. Bọ̀bọ́ ìgangan ló pa ọ̀rẹ́ mi. Jẹ́ ká sọ tọ̀rọ̀.
Mo fẹ́ kó mọ nǹkan kan pé èmi náà kì í ṣọmọ kékeré o. Mi ò lè rí ẹkùn kó wá padà di àmọ̀tẹ́kùn mọ́ mi lọ́wọ́ náà. Mo mọ nǹkan tí mò ń sọ. A ní bọ̀bọ́ yìí ò mọ nǹkan kan pa kú ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí. Jẹ́ ká fi sùúrù sọ̀rọ̀ yìí o, kí olódodo má bàa kú sípò ìkà.
Ok, mo ti wẹ̀, but ta ló pa ọ̀rẹ́ mi? Mo fẹ́ mọ ẹni tó pa mí lọ́rẹ̀ẹ́. I want to know the person. Who is the person? Eh?
Àwọn ibi tọ́rọ̀ yẹn ti ta kókó tí ò fẹ́ yé mi nìyẹn.
Èyí tó wá dùn mí jù ní ti daddy mi. Torí kò tí ì ju bí oṣù 2 lọ tí mummy mi kú. Ní daddy mi fẹ́ ìyàwó mi, the person of Mrs. Modupeola, who is my stepmom now.
Ó dẹ̀ sọ̀rọ̀ náà, ṣé bí mo ń béèrè question lọ́wọ́ ẹ̀ látẹ̀kùn, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dákẹ́, òun wò mí níran.
Ẹ o mọ ohun tó ṣẹlẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀. Màá pè é. No, for real, màá pè é, màá pè é, mo rántí nǹkan kan.
Just like that.
Màá pè é, I'll call you.
Ah, eh, eh. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe mo ṣe ń yí báyìí ló ń yí mi sọ́tún. Òun kọ́ ló pa, òun kọ́ ló pa. Kò dẹ̀ rí pàtó sọ báyìí pé ẹni báyìí báyìí ló pa ọ̀rẹ́ mi. Ó ṣàlẹ́ ẹni tó pa á.
Àìmọye ìgbà ni mo ti ṣe ìkìlọ̀ fún yín. Mo ti ṣe ìkìlọ̀ fún yín láìmọye ìgbà pé tí òjò yín bá ń pokùn tó ń pọrẹ́ pé ń láti dá tàtòrì sí pé kẹ́ ẹ má yà síbi tẹ́ bá ti mọ̀ pé mo wà ń bẹ̀. Mo ti sọ fún yín ní gbogbo ìgbà pé tí iná yín bá ń jógi tó bá ń jọ́pẹ̀, ó ń láti fọ̀nà sílẹ̀ ni. Ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́. Ẹ̀ ń price mi, àbí? Àbí mo parọ́ mọ́ yín? Ṣé ẹ tí rojú rí? Ẹ ti rojú mi rí àbó rojú mi rí? Ṣé ẹ ti rójú mi rí àbí ẹ rójú mi rí? Ṣé mi ò ti wọ́nu yín rí? Ṣé mọ̀ pé mi ò jẹ́ kó ṣa yín? Ṣé mọ̀ pé mo wọ́nu yín gbà yẹn? Ṣé mọ̀ pé mi ò jẹ́ kó pa yín? Ṣé mọ̀ pé mo wọ́nu yín gbà yẹn, mi ò jẹ́ kó gun yín? Ṣé mọ̀ pé mo wọ́nu yín gbà yẹn, mi ò jẹ́ kó sọ yín sómi? Ẹ wá pẹ́ ní tẹ́ mọ̀ kó súnmọ́ èmi, tẹ́ mọ̀ pé níyẹn bí iṣan ọrùn mi ló ṣe rí. Ta lẹni tó ràn yín kẹ́yìn lè sì já láàyè? Because tí ẹ bá ti sọ, ẹ̀yin máa dòkú. Òní yìí ni mo máa jẹ́ kí ẹ mọ̀ pé ọmọ tó bá wojú ọ̀run aláàbòlò, ọmọ tó bá wo náà wẹ́dà á ṣẹ́jú wáìwáì, ajá tó ń jókòó tó bá dé mọ́ṣúárì á mírí. Ta ló ràn yín?
Àlàyé èwo láriwo wèrè tí wèrè ọlọ́wọ́ ẹ̀ bá ti yá ẹ jẹ́ ni ẹ mọ̀ kọ́ tẹ́ ṣe ni.
Ṣe ready láti sọ̀rọ̀?
Anai, personal dog ni.
Do normal, do well.
You said what?
Personal dog ni ṣe.
Brother, pastor boys, brother, pastor Shida and Boy Scout now. We can still settle this amicably. We have money at home.
Gé ọrùn ẹ.
Gbélé, gbélé, gbélé lórí.
Wọ́n ní ta lẹ tó ràn yín?
Anai.
Ta lẹ tó ràn yín?
Anai. Okay. Gbé súnmọ́ mi, gbé súnmọ́ mi. Anayi, gbé súnmọ́ mi.
Ẹ fọwọ́lẹ̀.
Gbé súnmọ́ mi, Anayi. Go deadly.
Aláyé ló bá ṣẹlẹ̀ ló sọ olórí.
Ọlọ́run pé wèrè ló gúfè yìí ṣá. Ìwọ gbé ti sẹ́nu ọ̀gá. Gbé ṣẹ̀rẹ̀kẹ́ báyìí. Ṣẹ̀rẹ̀kẹ́ báyìí. Ẹ wá mú bí.
Gbàgbé.
Màá tún gbogbo. Ṣẹ̀rẹ̀kẹ́.
Àgbàdì fẹ́lẹ́ ìdájọ́ kó kúrò bẹ́jọ́.
Èwo ni?
Sórí ẹ̀ ń yí ni. Wá, kí ló ṣe ẹ? O ti ń sáré jòjìji ẹ lọ o.
Tuwálé bàbá kínní ló ń ṣiṣẹ́ lára mi.
Bá bára rẹ̀ náà ló ṣe náà àdó abẹ́ wọn abẹ́ wọn afọ abẹ́ wọn afọ.
Tó bá ń fegún ṣeré, má fòrò ṣeré náà.
Tuwálé àlàyé gbogbo sáyẹ́nsì tẹ pòpọ̀ fún mi yìí náà ni ó ti ń ṣiṣẹ́. Tuwálé mo jáwọ́ bẹ̀. No problem. Wàá mọ̀.
Ẹ lọ́ọ̀gá ọlọ́pàá. Ẹ má worry, ẹni tí Ọlọ́run mọ̀ ló ń sọ̀rọ̀. Mo fẹ́ ká pàdé nílé Chief Lawrence ní ọ̀la. Ẹ má worry, tá a bá ti débẹ̀, máa rí ní tó ń sọ̀rọ̀.
Aláyé àṣẹ lè settle kìíní yìí.
Má dọ̀sílẹ̀ ló tó wá sọ̀rọ̀, má dọ̀sílẹ̀ ló yá mi.
Ẹ ká dàbò wọn.
Ajá ni mo ti jẹ́, mo ti jẹ́, mo ti jẹ́, mo ti jẹ́.
Fọlájìmí, kí ni ọkọ àwọn ilé wa ṣe nínú ọgbà mi, àti pé kí ló ń jókòó sílẹ̀ fún?
Àwọn oníṣẹ́ ikú tí wọ́n pa àfihàn fọlúwa nìyẹn.
Ó tẹ̀ ti da ọ́fíìsà, mi ò mọ̀ pé yín náà ti gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn tó pa mí lọ́mọ.
Ẹ chief, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ta ni ẹni tó pè mí lálẹ́ àná pé kí a pàdé mi?
I am the one, sir.
Ah, good gentleman. Ah, kí ló dé tí o kó àwọn ọ̀daràn yẹn wá sí station wa?
Nítorí pé ọ̀daràn ṣe pọ̀ tẹ́ ṣe mọ́ wọn.
Arákùnrin mi wá bí láti wá ṣeré. Ohun tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi.
Èmi náà kì í ṣe comedian, sir. Chief tẹ̀rí tó dúró síwájú yìí, àwọn gangan ní ọ̀daràn àkọ́kọ́ tó yẹ kí ọwọ́ òfin ti tẹ̀ tipẹ́tipẹ́.
Shut your shop! Are you mad? Are you insane? Sórí ẹ pé ṣá. Ṣọmọ ẹni tó dúró síwájú èmi màá ní. Èmi màá ní. Ṣé nǹkan ò rọ́ọ̀lù brain ẹ? Níwájú àwọn ọlọ́pàá ló ṣe ń sọ pé èmi ọ̀daràn. Ó ń pè mí ní ọ̀daràn. Ah ah.
Mo rí pẹ́yìn ni sà, ṣùgbọ́n mo rántí pẹ́yìn kọ́ lọ́ọ̀yà sínú owó. Màá dé advice kẹ́ ẹ mọ orú ọ̀rọ̀ tẹ́ máa sọ, kẹ́ ẹ má dàkún ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́rùn yín.
Ẹ chief, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ go on, gentleman.
Yeah, ní àtìgbà tí Fìyìnfolúwa ti kú ni mo ti bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ kankan, nítorí pé Fìyìnfolúwa ó jẹ́ni tó súnmọ́ mi bí iṣan wọn. Nínú àwọn ìgbésẹ̀ tí mo bẹ̀rẹ̀, ibẹ̀ ni ọwọ́ ti tẹ àwọn arákùnrin yìí. Àwọn arákùnrin tẹ̀ ń wo tọ́jú kò síwájú yẹn, àwọn ni wọ́n wá jẹ́ kó yé mi pé iṣẹ́ tá a rán ikọ̀ wọn, òun ni ikọ̀ wọn jẹ́. Wọ́n jẹ́ kí n mọ̀ pé olórí Modúpẹ́ọlá, pé òun gangan ló rán wọn ní iṣẹ́ yìí. Olórí Modúpẹ́ọlá tẹ̀ ń wò ní iwájú yín yìí, nígbà tí mo ṣe ìwádìí lóríṣiríṣi lórí ọ̀rọ̀ wọn, mo rí pé ọ̀daràn ni wọ́n. Wọ́n dẹ̀ ti wà nídìí iṣẹ́ ọ̀daràn yìí tipẹ́tipẹ́, nítorí pé mo rìnrìn àjò tó pọ̀ gan, mo dẹ̀ ṣèwádìí wọn dọ́dọ̀ gateman tó kọ́kọ́ bá wọn ṣiṣẹ́ nílé wọn.
Ọjọ́ ìmàdò èmi àti Madam Modúpẹ́ tipẹ́ lọ́yọ̀ọ́, mo bá wọn ṣiṣẹ́ títí wọ́n fi kó lọlé ọkọ wọn ni. Nídáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Má mọ́ ọ lọ síbi ẹ́ńjìn. Ibi ẹ́ńjìn.
Mo ní engine, kí ni big deal?
Ó mọ nǹkan tó tẹ̀ máa ń dá mi lọ́rùn. Ṣé ló dàbí apple? Ọlọ́run.
Bó ló ń sá lọ?
Kí ló wá ṣe?
Ṣé mi sọ fún ọkùnrin pé kò yéèyàn àlè mọ́? Ṣé mo pọ̀ ọ̀nà ọ̀rọ̀ gbọ́? Mo ń sọ fún ẹ, mo ní kó má yan àlè mọ́, onídandan àfi kó yan àlè. Tó bá ti wá fẹ́ fẹ́ èèyàn, á jẹ́ ẹni tó ti rà tán, tó ti tà tán, tó ti padà lọ sílé, òun ló fẹ́ fi ṣe ìyàwó lé mi. Kò jọ́, tó bá gbọ́ kò jọ́, kò jọ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Kí ló ń ṣe ìwọ woman yìí? Kí ló dé tó tún wá mi débi nítorí Ọlọ́run?
Kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ ni.
Kí n di o wá ṣe bí tó?
A ní kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ, òfin lé ńlá lẹ̀ wá jókòó síbí, two bedroom flat. Ẹ́.
Olójú kòkòrò ni ẹ. Ṣé mi ò sá fún ẹ tó?
Lọ bí gọ́gù.
Mọ́tò mélòó ló wọ̀ kó tó débi tí ń wà yìí? Mọ́tò mẹ́ta. Mọ́tò mẹ́ta, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan. Kó tó débi ó bọ́yé rìn kó tó débi tó wà yìí. Olójú kòkòrò àpínjẹ fún mi jẹ́ kò sínú ọ̀rọ̀ ẹ.
Ìwọ.
No problem.
Ìwọ, mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ. Ah! O fẹ́ kọ́ gbé ẹ padà sílé lójijì. Sórí tó bá dẹ̀yìn lọ́yìn ọkọ mi, wọn bẹ́ẹ̀ mi yan ọkọ lọ. Má dédé ọkọ mi, tó bá débẹ̀ máa sún ẹ ní bàtẹ̀ tó yẹ pé òní ẹ́fà gbàgbé. Ó yá, bàbá fìyìn nìṣó ńlé.
Irọ́ ló pa. Ibi tẹ́mi máa kú sí ni mo wà yìí.
Ọ̀rẹ́ o.
Gbé gbogbo wà lọ.
Ó yá.
Ìwọ ọmọbìnrin.
Mo ò fẹ́ wàhálà o.
Ìwọ.
Bàbá fìyìn, mo ò fẹ́ wàhálà o.
O ò fẹ́ wàhálà ló wá síbí. O ò fẹ́ wàhálà ló wá síbí.
Èmi fẹ́ bá wèrè tó ń gbé kiri fàárí, ṣùgbọ́n mi ò ní táìmù lẹ́nu. Wo wàá gbà, ó yá nìṣó. Ó yá, o fẹ́.
Òun wá èṣù yáàfin. Òun wá èṣù o.
Òun fẹ́ wàhálà.
Ẹ òun wá èṣù o.
Òun fẹ́ wàhálà, wàá tẹ̀lé mi lọ sílẹ̀.
Ẹ ṣe rí, ṣe rí.
Ẹ kí ló Olórí burúkú ti jẹ̀fọ́.
Táṣọ mi bá fi lè fàya. Òun wá èṣù. Mo jẹ́.
Ó ti jẹ̀fọ́.
Mo jẹ́. Ẹ.
Madam, madam.
Ilẹ̀, ilẹ̀.
Lawrence, Lawrence, Lawrence! Lawrence.
Ah, Ọlọ́run máa lé ẹ kó mi ayọ̀ ẹ. Ah, irú sùúrù òní fẹ́ ṣe fọ́mọdé. Ṣé mi ò sá fún tóní? Ṣé mo sá fún ẹ tóní? Ó ti pa gbogbo action wọn yẹn lára. Ó ń díbọ́n ni o, bó ṣe máa ń ṣe ń lé náà nìyẹn o. Tí bá nà ń lé bó ṣe máa ń dànù náà nìyẹn. Ọ̀dẹ̀.
Kò ní jáwọ́ yàrá. Lawrence, woman yóò máa.
Fi sílé àní bó ṣe ń dànù nìyẹn.
Madam, tó bá yá yín. Lawrence. Madam, madam, mọ́mí fi Lawrence kò máa dìde. I don't think she's breathing either.
Yàtọ̀.
Down.
Bá a gbómi wá. Dákun. Yàtọ̀.
Mo rárábìnrin tó sunlẹ̀ gbalaja. Wọ́n mí mí mí, kò jẹ́ mì. Wọ́n pariwo ẹ̀ títí, kò yájú. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé wọ́n ti lu arábìnrin pa.
Dúpẹ́. So ìwọ ló pa mí lọ́mọ. Dúpẹ́. So ìwọ ló pa mí lọ́mọ. Ah, ó dẹ̀ ń bá mi dárò. So ò ń ṣe mí, ò ń gbà mí rí. Ah, màá dẹ̀ jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ lé.
Kí ló fẹ́ ṣe yẹn? Ó fẹ́ gbá mi létí? Ó dẹ̀ máa bàjẹ́ fún ẹ. So ó lè dùn ẹ́. Ó lè dùn ẹ́. Ìwọ ṣe ìlérí fèmí òun ṣe.
Ní ọjọ́ tí ọmọkùnrin yìí, ọjọ́ tí ọ̀rọ̀ tó ń sọ, ọjọ́ tó ṣẹlẹ̀, kí ni ìlérí tí wọ́n ṣe fún mi?
Ẹ̀mí ti take care, take care. But my dear, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo fẹ́ kó parí sílẹ̀, kó má parí síta. Nítorí pé nǹkan tó wà nílẹ̀ yìí ó kọjá agbára méjèèjì. Ó mọ nǹkan tí tó wá sí mi lọ́kàn. Mo fẹ́ kí èmi pẹ̀lú ẹ fẹ́ra, ká jọ máa gbé bí ọkọ àti ìyàwó, so that àṣírí tó wà láàárín ara méjèèjì á lè bò. Nítorí mo mọ̀ pé àṣírí yìí lọ rìn ẹ́ lọ́kàn ọjọ́ kan kó sọ fún èèyàn kan, èèyàn kan lè lọ di méjì, méjì á di mẹ́ta, mẹ́ta lọ di 10. Ó dẹ̀ mọ̀ títí tó máa fi tú sí Fìyìn lọ́wọ́. Tí Fìyìn bá lọ eventually bọ̀, mo fẹ́ fojú sí. Jọ̀ọ́, my dear.
Thomas, ẹni tó ráṣọ ẹ̀ lẹ̀, tí bá ti tẹ̀lé mi, á fàyà.
Bẹ́ẹ̀ ni ènìyàn síbẹ̀ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wò ó, mo fi ń dẹ́ ẹ lójú. Okay, ṣo fẹ́ gbọ́? Mo ń ṣe ìlérí fún ẹ wípé gbogbo nǹkan tí mo ní máa dá sí méjì. Wà á má pa kan, èmi náà má pa kan. So that wà á lè bo àmì, wà á lè bo mi láṣìírí. Jọ̀ọ́, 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 please.
Kí ni mo rí tí mo rí? Bó fi àṣírí pamọ́ sí mi lọ́wọ́, èmi ò tú. Bó fi ilé ọkọ mi sílẹ̀, mo wá di ìyàwó ẹ̀. Torí kí ọkàn ẹ lè balẹ̀. Ó wá ṣe ìlérí fún mi tán, ó múṣẹ. Ó yẹ kí n pàdánù ọ̀nà méjì. Ogún tí bí ó di ogún ológun. Ogún tiẹ̀ ìyẹn di tọmọ ẹ. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo ṣe sọ ara mi di eku nìyẹn. Tó ní kàkà kọ́ òun má jẹ sèse, pé wọ́n á fi ṣàwàdà nù.
Ẹ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ó yá fi ṣàwàdànù tí wọ́n ṣe pa mí lọ́mọ. Wò, máa jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ lẹ́nu. Máa jẹ́ kó mọ irú èèyàn jẹ́ kó má.
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́n, ó tẹ̀ ẹ̀dá ọ́fíìsà. Ẹ wò ó, ẹ máa bá mi mú ọ̀daràn yìí àtàwọn ọ̀daràn ẹ̀ tó kù, ẹ máa bá wọn kó wọn lọ sí station. Mo fẹ́ ṣẹjọ́ ni o. Mi ò bá fẹ́ nọtọ́ bí owó.
Èmi gan.
Ẹ shut up.
Àjọ máa ná ni. Nǹkan tó bá mú yín tẹ bá arrest mi, ẹ máa arrest àjọ.
Arrest ta ni? Ṣé èmi jẹ́ ọ̀daràn?
Èmi àti ọ̀daràn ni ẹ̀.
Èmi jẹ́ ọ̀daràn.
Ọ̀daràn ni ẹ̀.
Mistake ni mistake.
Ó dùn wọ́.
Mistake ni, accident ni ti tèmi.
Chief, ìtàkùn tó ní kẹrin máa gòkè àlọ́ ni òun àtẹ̀rìn náà jọ ń lọ. Ọ̀daràn lẹ́yìn náà tẹ̀ ń sọ̀rọ̀.
Lọ́nà wo? Ẹ wo, èmi ò ń ṣe ọ̀daràn, accident ni. Àti pé pàápàá ń jọ yẹn, mi ò mọ bó ṣe jẹ́. Tẹ bá wo case tèmi, kì í ṣe intentional something.
Àwọn mi kẹ́ ẹ má sọ nǹkan kan bí títa máa fi dágọ̀ wa. Ẹ jọ, ẹ má sọ nǹkan kan. Mr.
Fọlájìmí, sir.
Mr. Fọlájìmí, inú mi dùn fún yín gan. Irú yín ní orílẹ̀-èdè yìí wá. Ẹ̀yin tí ẹ lè mú ọ̀daràn jáde láìsí ìtàjẹ̀sílẹ̀, ó túmọ̀ sí pé èèyàn dáadáa ní orílẹ̀-èdè yìí. Gbogbo ọ̀nà tó lè fi san fún yín, wọ́n á san fún yín ní dáadáa. Ẹ ṣé, I'm so happy for you.
Kẹ̀dẹ̀ máa wá wò sá, iṣẹ́ agbófinró yìí ó jẹ́ iṣẹ́ tó ń wù mí láti ilẹ̀. Ó kàn jẹ́ pé tìmùtìmù kẹ́gbìndà sínú àwọn agbófinró mi, òun ló ń ṣe mí gangan tí mo ṣe ń yẹra, nítorí ẹni tí ò bá fẹ́ kí aṣọ òun dàkísà kò ń bá ajá ṣeré gèlè.
Ẹ kò síbi tí wọ́n ti ń káàdì ìyálẹ̀, ṣùgbọ́n àwọn mi kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè fọ ẹ̀gbin burúkú tó wà nù tìmùtìmù jáde. Orílẹ̀-èdè á tì í lẹ́yìn láti jẹ́ níwájú. God bless you. Ok, ẹ mú ẹ yá.
No, no,
Move out. Take that. Ẹ kó wọn jáde.
Ẹ wo, mo let me see you. Let me see you. Let me see you.
Everybody. Out, out. You best.
Let me see you.
Get out. You move out, man. You shit, man, man. You fuck, man, man.